Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mà lè ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ láti kóòtù ní Òṣogbo. Ó yá o, ẹ bá mi ránṣẹ́ sí Alára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gún àga wípé kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀, kí wọ́n wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí. Finally, gbàngbé òkè.
Ẹ jẹ́ ká jọ bójútó ọ̀tá fà sókè tó yíjó borí. Bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Iṣẹ́
Ènìyàn ṣòro. Ní pápápá, ká má sọ iléyà dílé pẹ́. Ẹ mo níròyìn ayọ̀ tí mo kọ́kọ́ fẹ́ fi wọlé ní òwúrọ̀ tòní, ṣùgbọ́n kí n tó bírèkì ìròyìn ayọ̀ yìí, ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó tún ṣẹ́wà kù dòní, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó jẹ́ kí ojú wa tó ráyọ̀ kó tó rónìí. Ọba náà ni mo dúpẹ́ fún. Olódùmarè, ó ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé, gẹ́gẹ́ bí gbogbo àti tẹ́tí lẹ́kọ̀ọ́ tá à ń retí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ kóòtù lénìí, ṣé wọ́n á tú Adédoyin sílẹ̀ pé kó máa lọ lé láyọ̀ àtàláfíà, àbí wọ́n á tún sì dá padà sẹ́yìn irin nínú dágbá ní Iléṣà prison? Ọ̀rọ̀ ọ̀hún le koko. Ní bí around 9:20, wọ́n gbé Adédoyin dé sí kóòtù. Àwọn lọ́ọ̀yà rẹ̀ sì tẹ̀lé bìbà. Àwọn náà ṣetán láti jìjàdù wípé kí Adédoyin kó gba freedom, kó gbàtúsílẹ̀, kó máa lọlé, kí adájọ́ sọ pé kò ṣẹ̀ṣẹ̀ kankan lóòótọ́. Àmọ́ nígbà tí ìyá Adépèlé tí wọ́n dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ohun tí àwọn defence counsel, àwọn lọ́ọ̀yà Adédoyin, gbogbo ohun tí wọ́n fi ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n fi argue. Ìyá yìí kà á láláì fẹjọ́ ṣègbè. Ṣùgbọ́n nígbà tí ìyá máa fọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀, ìyá ní lọ́dọ̀ tòun o, ó ní ẹjọ́ pọ̀ rẹpẹtẹ tó wà lọ́rùn Adédoyin Abdulrahman. Ó nítorí ìdí èyí, òun fagilé no case tí wọ́n file. Ó ní fáìlì yìí, ó lóun fàyọ, òun fagilé, òun sì fàyà. Ó ní kí wọ́n rèé dà sínú dustbin lọ́wọ́ ara wọn. Ó ní kò sí tó jọ ọ́. Lẹ́ẹ̀kan náà nìyá sọ pé ohun tó kù ní ìsìn, ṣé mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá wípé ohun tí wọ́n máa sọ pé kí wọ́n ṣe, tí ìyá bá ti fagilé case, no case tí wọ́n gbé wá, tí ìyá bá fagilé, ó máa ní kí wọ́n open defence tiwọn as a defence counsel. Màmá ní lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n open defence, ṣùgbọ́n àwọn Anthony yìí, ìyẹn ni pé àwọn agbẹjọ́rò Adédoyin, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Irú tó jẹ́ wọn, àwọn ni wọ́n máa ń ṣakọ tẹ́lẹ̀. Ìyẹ́ wọn màmá rèé tí ò sí kan tó kù, àfi bíi ẹ̀fọn tí wọ́n yì rẹ̀, tí wọ́n rẹ ìyẹ́ ẹ̀ dànù. Màmá ní kò sí tó jọ o, gbogbo ẹ̀bẹ̀ tẹ̀ ń bẹ̀, ó ní kò ràn òun. Màmá ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní kí wọ́n bẹ̀rẹ̀ defence wọn. Wọ́n wá sọ pé ó dáa, àwọn ò lẹ́lẹ́rìí kankan táwọn pè dání, torí pé ọ̀tọ̀ ni táwọn ń rò bọ̀. Kí ni wọ́n rò bọ̀? Wọ́n rò bọ̀ wípé màmá gọ̀ bíi tàwọn. Wọ́n rò bọ̀ wípé màmá jẹ́ òbílẹ̀jẹ́ bíi tàwọn. Wọ́n rò bọ̀ wípé màmá ò rí tàbí tàwọn, àbí wọ́n rò pé màmá jẹ́ corruptible judge bíi tàwọn. Wọ́n fọkàn ara wọn sí pé ibi táwọn ronú gbà ni màmá ronú gbà, kì í sì ṣe páwọn náà mọ ohun tó kàn. Ẹ mọ̀ pé tí kinní bá ti dọ́wọ́, èèyàn mọ ohun tó fẹ́ ṣe mọ́. Gbogbo ẹni tó bá ti gbó owó síwájú gẹ́gẹ́ bí Ọlọ́run ẹ̀, irú wọn kì í nírònú mọ́, wọn ẹ̀ máa mọ ohun tó fẹ́ ṣe.
Owó tí wọ́n rí gbà lọ́wọ́ Adédoyin ò jẹ́ kí làákàyè wọn pé mọ́. Mo sọ́ọ̀dì láti sọ bẹ́ẹ̀ o. Màmá ní kò sí tó jọ o. Wọ́n láwọn ò prepare wá wípé àwọn tún lè wá defend. Ní táwọn rò tẹ́lẹ̀ ni pé káwọn débí kíyà sì tú Adédoyin sílẹ̀. Màmá ní kò sí tó jọ, wọn kóhùn níṣẹ́ bẹ́ẹ̀ tó. Ṣùgbọ́n màmá gbà fún wọn wípé ó dáa, ẹ lọ mú date tẹ́yìn náà fi bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ tí tẹ́ fi bẹ̀rẹ̀ defense ti yín o. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni wọ́n mú, oríṣiríṣi ọjọ́ ni wọ́n mú, torí páwọn ló kàn ní ìsìn láti wá defend. Àwọn wá mọ́jọ́ tó gùn, wọ́n ti gbàgbé pé àwọn mọ́jọ́ kékeré tẹ́lẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mọ́jọ́ tó gùn. Ìmíì ní kó jẹ́ kó doṣù 3 sígbà tá a wà yìí, kó jẹ́ kó doṣù 2 sígbà tá a wà yìí. Màmá ní kò jọ. Màmá ní 26 to 29 oṣù tó ń bọ̀ lágbára Ọlọ́run, ó lóun náà ni kí wọ́n wá bẹ̀rẹ̀ defence wọn. Ìyá adjourn case sí April 26 to 29 lẹ́sẹ̀kẹsẹ̀. Wọn ò ní choice ju as your lordship pleases lọ, torí pé kò sí bí irùngbọ̀n alágbàṣe bó ṣe lè ju bó ṣe lè irùngbọ̀n alágbàṣe ga ju talágbàṣe lọ, ẹni tó gbóko fún náà lọ̀gá ẹ̀ o. Kò sí bọ́n ṣe lè gba SAN tó kán tún gba double SAN, jọ́ọ̀jì máa máa jẹ́ ọ̀gá lórí lọ́ọ̀yà láéláé. In as much tó bá ti jẹ́nu kóòtù jọ́ọ̀jì yẹn ni wọ́n wà, òun ni number one. Now, implication tó ṣẹlẹ̀ yìí ni pé lọ́wọ́ táwa náà ti rí tútìyà yìí ń pa, ìyá tó wá fìdí ẹ̀ múlẹ̀ wípé Adédoyin ní case láti jẹ́. Lóòótọ́ o, felony ni wọ́n fi mú Adédoyin. Ìyá tún affirm ẹ̀ wípé felony ni case Adédoyin tí wọ́n gbé síwájú òun, tó jẹ́ tadédoyin, ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin. Ìyá ní even at that, ìyá ní felony ọ̀hún ó ló tún sì kéré. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹni tó ń pè mí, dandan ni kí n gbé call wọn. Hello sir. Èmi náà ti gbọ́, kódà mo wà lórí program báyìí. Ẹni tó pè mí yìí máa sọ̀rọ̀ ẹ̀ fún wa, ẹ ṣáà ṣe sùúrù. Ó di dandan kí n gbé call wọn, máa sọ ẹni ta ló pè mí nígbà tó bá yá. Màmá ní lọ́dọ̀ tòun, Adédoyin ní ẹjọ́ jẹ́. Ó ti wá dá sáwọn lọ́ọ̀yà yìí lójú báyìí wípé ẹ gbọ́, gbogbo ọ̀nà kì í ṣe kó dá sí wọn lójú pàápàá. Àwọn lọ́ọ̀yà yẹn mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn lọ́ọ̀yà yẹn mọ̀ wípé lódo làwọn. Wọ́n mọ̀ pé àwọn ń tan Adédoyin ni. Wọ́n ti ń bẹ́ ẹjọ́ agbẹjọ́rò bọ̀, kì í sọ̀rọ̀ 20 years ago. SAN mẹ́ta, ṣé ká ní wọn ò kàwé débi SAN ni, àbí wọn ò ṣiṣẹ́ débi tán ti gboyè SAN? Wọ́n mọ̀ ohun táwọn ń ṣe, ṣùgbọ́n ohun tó ń ṣe wọ́n ni pé tá a bá ṣe báyìí, báwo ni kòkó ọbẹ̀ tí wá ṣe fẹ́ kún? Wọ́n mọ̀ọ́mọ̀ máa prolong time yẹn fúnra wọn. Àwọn ni wọ́n ń fa time yẹn gùn débi pé àsìkò táwọn máa gbowó lọ́wọ́ Adédoyin kó lè pọ̀ sí. Mo fọlọ́n búra, tí mo rí lára àwọn lọ́ọ̀yà yìí rèé o. Fúnra wọn, wọ́n mọ̀ pé no case file yóò possible. Wèrè jọ́ọ̀jì ò jẹ́ dájọ́ rú ẹ̀. Ìgbà tẹ́rù tiẹ̀ ń ba èmi, àní lọ́ọ̀yà tí ò tiẹ̀ ń ṣe SAN ló pe èmi jókòó, ló sọ àwọn technical ground fún mi pé nígbà tí wọn náà bá wọn sọ pé kò náwó sí báyìí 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 tó ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, ìwọ náà ya dájọ́ Amúládédoyin jẹ̀bi. Àwọn ní bóyá máa rí náà nìyẹn. Ibẹ̀lẹ̀ mi tèmi náà ti gírì pé ẹ̀gbọ́n Adédoyin jẹ̀bi. Ó jẹ̀bi nìkan kọ́, ó tún momi sí pàápàá, ó ń kó jẹ tó momi sí ni. Ibi tọ́rọ̀ yìí sì ń lọ, ibi tọ́rọ̀ yìí sì ń lọ, ẹ jẹ́ á máa wo ibi tí wọ́n máa bá dé. Pàdédoyin áfírí kódà case felony tí wọ́n ń sọ yìí, nígbà tí wọ́n bá ro ẹjọ́ débì kan gan, wọ́n sì máa cancel ẹ̀ sí murder, because case yìí, lọ́ọ̀yà jẹ́ kó yé èmi wípé it's a murder case tó fojú hàn pàápàá, tó dẹ̀ jẹ́ pé ó ti Adédoyin ṣubú gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo tí wọ́n sì fi mú Adédoyin látọ̀dọ̀ ọlọ́pàá ní gbogbo ẹ̀ ti wá. Mo là mọ́lẹ̀.
Ọlọ́pàá pẹ̀lú ẹni tó ń ṣe tó ń ṣẹlẹ̀ ní kóòtù yìí, ọlọ́pàá pẹ̀lú ẹni tó ń ṣe f'Adédoyin. Ìrànlọ́wọ́ ni wọ́n sì ń ṣe fún Adédoyin, ṣùgbọ́n wọ́n bá ẹni tó yẹ kí wọ́n bá lélẹ̀. Ṣe rírú case báyìí, ó yẹ kó jẹ́ pé state versus Adédoyin ni. Kò sí nǹkan tó kan federal ń bẹ̀, kò sí nǹkan tó kan Inspector General of Police ń bẹ̀, tó fi jẹ́ pé àwọn ni wọ́n ní prosecuting counsel rárá. Now, bàbá Fálànà, wọn ò sí ní kóòtù lẹ́nìí, àmọ́ wọ́n wà ń bẹ̀. Èyí tí mo sọ yìí, ọ̀nà méjì ló pín sí. Gbogbo àwa tá a ti ń béèrè kí ló dé tí bàbá Fálànà wà, wọn sí pẹ̀lú wa, wọn ṣe kinní kan. Ṣe rí ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà lásọ pé gà ń pàtó. Ẹni tó pè mí tẹ́ rí, bàbá Fálànà náà tún pè mí tán yìí, ká lè mọ bọ́n ṣe wà concerned is with the case 24/7, but wọn ò fún bàbá Fálànà ní authority láti dá sí case yẹn. Máa ka àwọn nǹkan kan fún wa sìn. Kódà Punch newspaper ni wọ́n tún publish ẹ̀ sí. Bàbá Fálànà fúnra rẹ̀, ká lè mọ bí ìdààmú tí bàbá yẹn ti dààmú láti day one tí case ti bẹ̀rẹ̀. Bàbá ti sọ, wọ́n ti write Inspector General of Police wípé kí wọ́n já ọwọ́ kúrò nínú case yìí, kí wọ́n dẹ̀ submit gbogbo case yìí fún State Prosecuting Council, state, that is Ọ̀ṣun State. Ọ̀ṣun State government ló yẹ kó prosecute Adédoyin, kì í ṣe Inspector General of Police. Bàbá Fálànà tó ti write ẹni tó jẹ́ Attorney General Ọ̀ṣun State, kì í ṣe chief judge o, Attorney General. Àwọn náà máa ń sòjẹ́ bóyá Commissioner of Justice àbí kankan ló máa jẹ́ Attorney General. Bí Minister of Justice Malami ṣe jẹ́ Attorney General, ọ̀tọ̀ ní chief judge, ọ̀tọ̀ ní AG. Attorney General Ọ̀ṣun State, bàbá Fálànà ti kọ lẹ́tà sí. Wọ́n pe kinní kan ní fiat. Fiat yìí, ó ní ó máa fún lọ́yà irú bàbá Fálànà tí kìí ṣe government lawyer, ló máa fún wọn ní àṣẹ láti dá sírú ọ̀rọ̀ báyìí. Ìdí tá a fi rí bàbá Fálànà láti yí ọjọ́ yìí tá a ti ń pariwo, ìdí tá a fi rí wọn nìyẹn o. Now, bàbá fúnra wọn ni wọ́n send lẹ́tà yìí sí mi lónìí. Punch newspaper lónìí, inú ẹ̀ ni wọ́n ti ná print kìíní yẹn sí. Ó ní gbogbo wa wò yìí: OAU student murder, Falana seeks fiat to prosecute hotelier and others. Punch newspaper ló gbé. Bàbá yìí send ẹ̀ sí mi ká lè mọ tú táwọn ti pa. Gbogbo ẹni tó ń fẹnu àbùkù kan wọn, mo ń sọ fún wa lójú méjèèjì pé bàbá Fálànà kì í ṣe ní àbùkù. Kódà ẹ jẹ́ sòdodo fún yín lẹ́nìí, ká dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn lọ̀rọ̀ tó fi ṣe rí bó ṣe rí yìí o. Pẹ̀lú pé wọn ò fún wọn láṣẹ láti lọ láti dá sí, wọn ò fún wọn láṣẹ láti appear court, bàbá yìí ò yéé ṣe behind the screen. Ẹ̀mọ́ tó bá sọ pé wọ́n ẹnìkan ṣiṣẹ́ behind the screen, ẹni tẹ́yìn rí lójú gbogbo ìgbàlẹ̀ rí, ṣùgbọ́n àwọn kan náà jẹ́ kẹ́ máa rẹ́ nìyẹn wò. Ẹnjìníà wà ń bẹ̀, ẹlòmíì wà post production, ẹlòmíì wà continuity. Olóma sọ fún pé cut, ẹ ṣe báyìí, ó yá, continue, action, continuity nìyẹn. Gbogbo orú àwọn yìí náà ni wọ́n contribute sí rírí tẹ̀rẹ́ nìyẹn wò, rírí tá à ń rí lọ́ọ̀yà ìtú tá à ń gbọ́ pé wọ́n pa kinní kan kinní kan. Ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, bàbá Fálànà ni. Wọ́n fún wọn láyè láti wá appear kóòtù ni o, kì í ṣẹjọ́ wọn o. Oríṣiríṣi ọ̀nà ni bàbá yẹn ti gbà láti rí i pé wọ́n gba òun láyè láti prosecute àwọn Adédoyin. Ara ọ̀nà kan rèé. Human rights lawyer Mr. Falana, Mr. Femi Falana SAN, has written the Attorney General of Osun State, Femi Akande, seeking fiat to prosecute the owner of the Hilton Hotel in Ile-Ife, Dr. Ramon Adedoyin, and six others for their alleged involvement in the murder of Timothy Adegoke, a postgraduate student of the Obafemi Awolowo University, Ile-Ife. The Punch newspaper has reported that the murder trial which was first instituted in Abuja court by the police, was eventually transferred to an Osun State High Court following Falana's intervention. Ta ló mọ̀ tẹ́lẹ̀ wípé bóyá rí nìyẹn? Gbàrà tá ti pé bàbá ẹ̀ dá sọ̀rọ̀ náà ti swung into action.
So definitely tá à ń rí lẹ́nìí, mo fọlọ́ búra, tí wọn ò bá gbé ẹjọ́ yìí lọ sí Àbújá ẹ lọ sí Òṣogbo ni. Ìjọ tèmi lọ kóòtù last l'Àbújá yẹn, ìjọ yẹn ni wọn ò bá release Adédoyin. Game tí wọ́n gbá wá nìyẹn. Lẹ́sẹ̀ rí tádédoyin fífi neck collar àbí kí náà pè ló fi sọ́rùn wájọ́ yẹn, kán lè sọ pé on net ground the man isn't fit to be in that custody. That was their plan, but unfortunately fún wọn, wọ́n sọ pé àwọn strike out case ìjọ yẹn. They struck it out. Wọ́n sọ pé àwọn evidence míì táwọn fẹ́ mú wa. If not for the struck out of the case, wàláì, wọ́n á release Adédoyin jọ yẹn. And thanks to who? To Baba Falana. Àwa tá à ń retí, tá a dẹ̀ sọ̀rọ̀ ẹ àfẹ́kánṣẹ́ lẹ́yìn ọ̀rọ̀ kan jáde kárí wọn ni, you cannot just go there. Ẹnìkan ti sọ̀rọ̀ fiat fún mi ní last week nínú àwọn lawyers tí mo bá sọ̀rọ̀, mo fojú ara mi rí sìn. This man has been running from pillar to pole in order to appear in that court. So kò ń ṣẹjọ́ wọn o, wọ́n ti gbìyànjú gbìyànjú gbìyànjú. Àwọn méjì tá à ń retí àṣẹ látẹnu wọn, in fact, wọ́n ní Adédoyin and others, ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Falana is seeking fiat to prosecute the case on behalf of the state government. The human rights lawyer argued that except he is given the powers of prosecution by the state government, he would not be able to pursue the case, since murder is a crime against the state. Ẹjọ́ yìí, Ọ̀ṣun State versus Adédoyin ló yẹ kó jẹ́. Kò sí tó kan federal, kò sí tó kan inspector general police bẹ́ẹ̀ tó fi jẹ́ pé àwọn ni wọ́n rànyàn wá látàbújá. Fortunately, Ọmọ́sùn ti parí ẹjọ́ tiẹ̀, ó ti parí iṣẹ́. He has no business in this case anymore than kó kàn cross examine àwọn Adédoyin àtàwọn ẹlẹ́rìí táwọn defence counsel bá mú wá. But instead kó mọ́ sùn, ẹni tí àwọn inspector general fi sílẹ̀, instead kó tún jóun ló tún máa wá máa jẹ́ prosecuting counsel lọ. Now Baba Falana is fighting tooth and nail láti rí i pé àwọn làwọn standing fún Ọ̀ṣun State government, because this case supposed to be between the state government versus Adédoyin, because Ọ̀ṣun State ní case ti ṣẹlẹ̀, ibẹ̀ ni Hilton Hotel wà, ibẹ̀ ni wọ́n ti commit murder, and everyone knows it's a murder case. For that murder case to be real established, dandan ni kí wọ́n gba Falana as their lawyer. Dandan ni kí state government ní lawyer tiẹ̀. For now, state government ò tí ní lawyer. State government ló ní judge ni, àwọn kan wọ́n tí ní lawyer, and ó yẹ kí state government ní lawyer torí state government ló gbọ́dọ̀ bá Adédoyin ṣe case. Nísìn, kì í ṣe state government ló ń bá Adédoyin ṣe case, inspector general ló ń bá Adédoyin ṣe case. Ṣé federal government lọ? Ṣé federal Àbújá náà ti dáná ni? Kí ló kọ inspector general náà case yìí? Now they are telling Falana. Ibì kan mo fẹ́ kà bí tí mo kà lẹ́ẹ̀kan tí mo rí pé wọ́n sọ pé àwọn sì ń retí assent governor, kí governor fún wọn láṣẹ pé okay, let Falana continue. Till when? Ọlọ́run ló ní ká ní judge tó dáa tí kì í ṣe incorrupt, tó jẹ́ pé incorruptible judge ni. Tó bá lọ jẹ́ pé ẹni tó wà corrupt ni, ẹgbọ́n jọ yẹn tí ìyá yẹn sọ pé gbogbo body languages wọn lòun gbọ́, gbogbo tó fẹ́ fi lọ́hun lòun rí bẹ̀, tóun ò ready láti gbowó lọ́wọ́ anybody, òun ò dẹ̀ anybody rí, that she was ready to do her job according to the law. If not for that, by now ọ̀tọ̀ lórin tábà máa kọ, because those lawyers, they stood the ground that Adedoyin must be released. Ó dọ̀nà méjì tán gbé yọ́nsìn. Ọ̀nà àkọ́kọ́, bail. Ìgbà tí bail fail, tí bail application fail, wọ́n gbé wá pé no case file. Kí la mọ̀ tó tún fẹ́ ṣẹlẹ̀ míì tó tún máa gbé wá again? A fi àsìkò yẹ yín tẹ́ bá mọ Ọ̀ṣun State governor, ẹ bá wa persuade wọn. They should allow Barrister Falana to come in this. Wọ́n ready 24/7. Bàbá yẹn ready láti kọ́ mi ò dẹ́ ń ká ọ lára. Àwọn lẹ́gbọ́n tó pè mí lórí program mú ìgbọ́dọ̀ má dáhùn ni. Wọ́n ti pè mí kí n tó bẹ̀rẹ̀ program. Ìgbà tá a tún bẹ̀rẹ̀, wọn mọ̀ pé mi ti gbọ́. Wọ́n tún pè mí sí pé wọ́n ti da case yẹn nù. Mo lémi náà ti gbọ́, mo dẹ̀ ti report ẹ̀. The man has been trying, and I've always been telling you people pé Bàbá Fálànà ń gbìyànjú gan, but kò ṣeé sọ síta ni. Ẹni yẹn ń làágùn o, irun ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀ o. Bàbá yẹn ń gbìyànjú.
Wọ́n ní follow the close of no all the defendants standing trial before Justice Adepele Ojo last week entered a no-case submission in their defense. This followed the close of the prosecution case by the counsel, Mr. Omosun, after calling eight witnesses. Adedoyin counsel Yusuf Ali San, as well as the six other defendants, Mr. Murtado Abdulrasheed San, Roland Otaru San, and Okon Ita, all entered a no-case submission on behalf of the defendants in the matter. Wọ́n ní when contacted on the telephone, the Osun Attorney General Akande said he was awaiting the approval of the governor, Gboyega Oyetola, before responding to Falana's request. Can you imagine? The governor will take a decision on it, he said in a text message when asked if the matter would be handed over to Falana. The governor will take decision on it. Till when? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Governor Oyetola, ẹ bá wa persuade wọn, ẹ bá wa sọ fún, ẹ bá wa bẹ̀ wọ́n. Case yìí kò gbọ́dọ̀ jẹ́ case tá a máa lose. The whole world ló ní case versus Adédoyin. It's a murder case. Fortunately, lẹ́nìí sí ìbànújẹ́ mi tún dé bá. Mo mọ̀ pé àwọn ọmọ ẹ̀ tó mú tó dìde, táwọn náà bẹ̀rẹ̀ media tiwọn, media tiwọn tí ó lẹ́sẹ̀ lẹ̀, mo mọ̀ pé àwọn náà tún rí nǹkan sọ lẹ́nìí. But in their own camp, ìbànújẹ́ mi tún dé bá wọn because their another expectation tán ní tó ti wà shattered. Kò tún sọ̀rọ̀ fún wọn mọ́. Wọ́n tún ti lugi mọ́ wọn lórí lẹ́nìí again. Ìyá yẹn tún sọ pé gbogbo no case submission fumbled. Ìyá yẹn lóhun ò gbà to struck it out. Nígbà tí wọ́n gbé Adédoyin wá lẹ́nìí, ó dé pẹ̀lú high hope. Òun gan rò pé bóyá bóun ṣe ń bọ̀ yẹn kò sí irú òun. Unfortunately fún un, kò rí nǹkan kan mú bọ̀bẹ̀. Ìbànújẹ́, mọ̀ pé ìbànújẹ́ ló máa fi padà sọgbẹ́ wọn lẹ́nìí. A ti máa ṣe báyìí báyìí sínú cell lẹ́nìí pé kò sọ̀rọ̀ òun ti ń lọ lé. But unfortunately for him, the cell is going to welcome him back until further notice, until 26 to 29 again. And that 26 to 29, kì í ṣe pé wọ́n fẹ́ jà fún freedom ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ rírò ni. Mo wá ṣe ládùúgbà pé by that 26, 29, Bàbá Fálànà wọ́n á ti ní full authority láti prosecute àwọn Adédoyin. Ẹ jẹ́ kí n padà wá kásáré dókè lọ́hùn, mo ń padà bọ̀.
Lọ sókè òkun, ẹ̀yìn dà. Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Michael. Mi ò mọ bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbàdà àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà, láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà, bàbá ò dákun dábọ̀, kọ̀tà hàn wá ò láyé, Elédùmarè, ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tà yọ mí o.
Káàbọ̀ padà. Ẹ sọ fún gbogbo alágbára tó wà láyé, ẹ sọ fún wọn pé kí wọ́n ṣọ́ra ṣe, nítorí pé ilẹ̀ ń yọ̀. Ní ìwòye àná, Tẹ́ ẹ bá dé camp àwọn Adédoyin, kódà wọ́n ti máa celebrate ilẹ̀ wípé àwọn ti fẹ́ gba freedom. Ẹ á rí bẹ́ẹ̀, odidi SAN mẹ́ta ló fèsì kúrúǹtù kan. Ẹni tí wọ́n mú wá òun ṣe SAN, ṣùgbọ́n arákùnrin yẹn náà gbìyànjú tágbára ẹ̀ ká. Bó tiẹ̀ tí kò jẹ́ pé àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan wà lọ́wọ́ ẹ̀ níbòmíì, toró ló lọ pé town council wà. Èmi ò dẹ̀ mọ̀ relevance town council ní eléyìí ju pé wọ́n tún wá gbèjà Adédoyin. Bákan náà ni pé ọjọ́ tó bi Gbadé léèrè wípé ẹ̀jẹ̀ wo lórí lára lẹ̀kùn, ẹ̀jẹ̀ èèyàn ní àbẹ́jẹ̀ ẹranko. Tabayọ wà méjì yẹn, òun náà gbìyànjú tágbára ẹ̀ ká. Àmọ́ SAN la pé mẹ́ta lórí ẹnìkan ṣo. Bọ́tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìyá tá a ní tó jẹ́ George, ìyá yẹn ka oṣù. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fìyà yẹn kẹwàá, torí wípé máa ń sọ gbogbo gbà, tó bá pẹ́ lódodo lódodo lọ́lọ́run fẹ́ mú Adédoyin, ìyí tó wà nú èyí kò ní bọ́. Wàláhì, tó bá pẹ́ lódodo lódodo lọ́lọ́run ṣetán láti mú, kò lè bọ̀ nù tó wà yìí. Kò nídìí ká máa sọ páfi tó bá mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀. Ìdí tí mo tẹ̀ fi conclude tí mi fi sọ pé tó àfi tó bá jẹ́ pé kò mọ̀ ń pa ẹ̀ mọ́, ó mọ̀ ń pa ẹ̀. Ẹjọ́, ṣó possible kí wọ́n gbé òkú jáde nínú hòtẹ́ẹ̀lì Adédoyin kí wọ́n lọ sí kọ́ má jẹ́ k'Adédoyin gbọ́? Kò possible láíláí, despite the fact pé ọmọ ẹ̀ ni ó jẹ́ ló jẹ́ manager hòtẹ́ẹ̀lì yẹn. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ tó jẹ́ pé wọn ò mọ nǹkan kan tí kìí ṣàwọn náà sí, kìí ṣàwọn ni wọ́n pa, ẹ dédé bá client yín nínú ẹ̀jẹ̀, ẹ kàn wo hotel room ẹ̀, ẹ bá nínú ẹ̀jẹ̀, wọ́n kàn ya pack òkú ẹ̀, wọ́n dẹ̀ lọ sí without telling the owner of the hotel. Ó mọ̀ ń pa ẹ̀, ó gbọ́ ń pa ẹ̀ dáadáa. Kódà instruction kí wọ́n fa receipt ya, kí wọ́n change the logbook, kò ṣẹ̀yìn Adédoyin Ramon, kò ṣẹ̀yìn Adédoyin Abdulrahim. Lọ́jọ́ tí wọ́n ní Gbadé lọ pẹ̀lú ọlọ́pàá, ẹni tó wá jẹ́jẹ́, tó wá jẹ́rìí, man inspector yẹn látòṣogbo, má yẹn sọ pé ògbà tó òun àti Gbadé jọ dé ilé tí mo ilé Adédoyin, táwọn jọ dé hòtẹ́ẹ̀lì kejì tí Adédoyin wà, wọn kò mọ Gbadé ńgbà yẹn. Wọ́n lọ́wọ́ fà láti bribe àwọn. Wọ́n láwọn sọ fún pé bá kò mọ̀ pé wọ́n wá arrest ẹ̀ ni, because as soon as tí wọ́n exhume òkú Timothy jáde nínú ilẹ̀ ẹ̀, tó jẹ́ commissioner yẹn, ó pàṣẹ straight ní pé kán lọ arrest Adédoyin wá. Bó tiẹ̀ tí kò jẹ́ pé àwọn náà fún ní luxury life lò lọ́dọ̀ wọn, because ìgbà tó ń arrest ẹ̀ dé, olódi Adédoyin ṣe audio pẹ̀lú ìyàwó ẹ̀ ní police station. Gbogbo àwọn affluence life tó lò yẹn, ó ṣẹ̀ṣẹ̀ máa dààmú báyìí ni pé kò sí irú ẹ̀ mọ́. Ọlọ́run á jọ á jọ á jọ á jẹ́ kí wọ́n gba bàbá Fálànà láyè láti dá sí ọ̀rọ̀ yìí. Then gbogbo àwọn life tí àwọn prison tí wọ́n jẹ́ kó lò tẹ́lẹ̀, mo mọ̀ pé ńgbà tá àbáyé pariwo, àwọn náà kọ́wọ́ ọmọ wọn báṣọ. Mo mọ̀ pé ńgbà tá àbáyé pariwo, àwọn náà kọ́wọ́ ọmọ wọn báṣọ. It has been established now that Adedoyin Abrahamu, he has case to answer. Ó lẹ́jọ́ rò pé kò lẹ́jọ́ rò yẹn, ẹ fagilé, ẹ tú dànù. Ó lẹ́jọ́ rò dáadáa, Adédoyin jẹ̀bi. Then ikú Timothy ò ṣẹ̀yìn Adédoyin. Àtàná ni mo ti bẹ̀rẹ̀ àwọn ìbéèrè kan. Ìbéèrè àkọ́kọ́ ni pé títà kanṣu bá láwọn làwọn sin Timothy Adégòkè, tó bá láwọn làwọn sin, kí wọ́n tó sin yẹn, ìgbà tí wọ́n rí òkú ẹ̀ lójijì, ṣé wọn ò rí aṣọ hòtẹ́ẹ̀lì Timothy bẹ̀, aṣọ hòtẹ́ẹ̀lì Abrahamu Adédoyin bẹ̀? Wọn ò rí lára ẹ̀? Wọn ò rí tí wọ́n inscribe Hilton Hotel ànànà sí lára? Ṣé àwọn town council yẹn, wọn ò mọ Hilton Hotel, wọn ò mẹ́ni tó ní? Ṣé wọn inform Adédoyin? Kí ni èsì tádédoyin fún wọn nígbà tí wọ́n inform ẹ̀? Ok, tó bá inform ẹ̀, is it professional for them láti sin òkú rú ẹ̀ tí kìí ṣe just ẹni òkú tó kú? Dẹ́sẹ̀lẹ̀ government níbi tó ń sin sí yẹn nínú kọ̀rọ̀ nínú igbó, ṣó wà nínú ethics wọn?
Tí wọ́n bá gbérú òkú bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n kọ́ gbé lọ sí mọ́ṣúárì lọ́dọ̀ tí wọ́n ní. Gbogbo local government ló máa ń nírú mọ́ṣúárì bẹ́ẹ̀. And what's the purpose of that mortuary? So definitely wọ́n tún mọ̀ọ́mọ̀ lọ kúkú àwọn town council wa láti free Adédoyin ni. That is why me, I don't have confidence in Nigerian police. Wípé wọ́n gba prosecuting counsel, irọ́ ni. To me, game ni Nigeria Police ń gbá. I need the competent hand, I need the SAN, I need the competent lawyer. That is the more reason why, if it is true Governor Oyetola wants to do the right thing, torí pé lóòótọ́ ni Attorney General Ọ̀ṣun State fẹ́ ṣòdodo, ní Governor Ọ̀ṣun State fẹ́ ṣòdodo, àfi kí wọ́n fún kọ́ bá wa fún Fálànà láyè kí wọ́n di prosecuting counsel. We need it because àwọn béèrè sì kù tó ń béèrè, the lot of questions begging for answers. Àwọn tó wrong pọ̀ gan nínú circumstances tó rọ̀ mọ́ ikú Timothy. Wọ́n mú pathologist mú result wá, ẹ̀ ń takù ẹ̀. Wèrè ló máa takùrú result yẹn. A professional pathologist, and that man wasn't the only one person to conduct kìíní yẹn. About six or seven of them. Àwọn tó tún senior òun, in fact, man yẹn was the most junior among them, ló dẹ̀ sọ pé òun ti wà nù iṣẹ́ yẹn for 13 years. If he is the most junior tó dẹ̀ ti lò 13 years, how many years la rò pé àwọn tó jẹ́ senior ẹ̀ ti lò nú ẹ̀? Then ṣé gbogbo wọn náà compromise ni wọ́n sọ̀rọ̀ látọgbọ́n orí wọn, according to Adedoyin lawyers tí wọ́n panupọ̀ sọ pé the man spoke from his head, he spoke what it was in his mind. This is a clear case of murder. To God be the glory, today it has been established by Madam Adepele that's a murder case. Pẹ́ sọ pé Adédoyin ò ní case láti jẹ́ yẹn, irọ́ tó tóbi ni. He still have a lot of cases to answer. He has a lot of, tó bá yẹ pé he has no case to answer ni, DPP ló ti máa determine. Nígbà tí DPP advice bá máa dé, wọ́n á ti sọ pé Adédoyin has no case to answer, torí pé gbogbo àwọn tó lẹ́jọ́ jẹ́ ní DPP máa kọ sínú DPP advice. Ìyẹn làwọn ọlọ́pàá máa rí tó máa fi bẹ̀rẹ̀ prosecution. Without DPP advice, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tó bá charge wọn sí court, court ò tí lè lọ́rọ̀ láti sọ ju pé we must wait for DPP advice. Meanwhile, nígbà tí wọ́n dúró de DPP advice, wọ́n máa remind wọn, wọ́n máa dúró de DPP. Ìgbà tí DPP advice bá dé, tó bá ní they have no case to answer, they will have been discharged and acquitted for long, for long. Circumstances tí ẹjọ́ yẹn bá jẹ́ ní DPP máa rí, because DPP, àwọn tó form ẹ̀ làwọn contingent of lawyers, àwọn competent lawyers ló máa wà. DPP, Department of Public Prosecution náà ń pè wọ́n. Ó ṣe máa jẹ́ SAN mẹ́ta péré ló máa panupọ̀ sọ pé Adédoyin ò lẹ́jọ́ jẹ́? Ìyá ẹ̀ náà dẹ́ gò bẹ́ẹ̀ kò jọ o. Lẹ́ni àsàtẹ̀ ní o, màmá lòun tí òun ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó jọ mọ́ no case mọ́, ó ti fagilé. They are now in state of dilemma. Mo mọ̀ pé wọ́n á tún máa ronú mi, ọ̀nà wo la tún lè fi gbowó lọ́wọ́ Adédoyin? Ìyẹn ló kú ká wọ́n tí wọ́n. I was told that the three of them, their appearance in court, per appearance tó ń ṣe, wọ́n ní kò less than 3 million. Ẹgbẹ́ tó yọ̀ dẹ̀ ti rí pé olówó ọ̀fẹ́ kan ti wà nílẹ̀, èèyàn ya nígbà bẹ̀tẹ̀ owó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n ti gbà láti bo irọ́ mọ́lẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa tú àṣírí wọn. Ẹ wọ àwọn pressmen tí wọ́n tán gbé dìde lọ́wọ́ ara wọn, àwọn pressmen tí ò lọ school, tí wọn ò ṣe training, táwọn náà di sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́fíìsọ́dẹ̀ wèrè. Mo mọ̀ pé àwọn wèrè ló lè gbọ́ nǹkan sọ yẹn tó máa gbàgbọ́, because kábàkàbà tí wọ́n sọ, bàbá tó kú má kú tí wọ́n lọ pè, tíyẹn náà dìde, tíyẹn náà sọ tó ba lẹ́nu. Àtọ̀rẹ́ mi tí mo interview l'Àbújá, tóun náà di sọ̀rọ̀sọ̀rọ̀ lójijì. I know all of them, they are working together and they have just one common goal. The goal is they want to get Adedoyin out of this case. They want to get him out of the hook. Hook yẹn ti mú wọn ti rí, but they are looking for every means. Gbogbo ọ̀nà náà fẹ́ fi yọ kúrò ní hook. Tóun bá ti free, wọ́n mọ̀ pé á lu ẹsẹ̀ fáwọn mẹ́fà yẹn náà free. Kò dẹ̀jọ́ ẹni bá fi dà pààyàn, Bíbélì ní dandan ni ká fi dà pa, ìdà náà la fi pa padà.
Àwọn ti gbé ìbànújẹ́ bá ìyá Timothy, wọ́n ti gbé ìbànújẹ́ báyàwó Timothy, wọ́n ti gbé ìbànújẹ́, wọ́n ti sọ sínú ìdílé àwọn Timothy. Ayé gbọ́dọ̀ sunkún tiwọn náà ní. Gbogbo àwọn tó ṣiṣẹ́ ẹ̀ fún Timothy, gbogbo wọn, ayé gbọ́dọ̀ sunkún tiwọn náà ní. Ilé tiwọn náà, ariwo ẹkún gbọ́dọ̀ sọ ń bẹ̀. Mi ò sọ pé ilé Adédoyin o, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n pa Timothy, Adédoyin náà bá wà ń bẹ̀, yes, kẹ́kún sọ lé wọn. Bọ́mọ ẹ̀ náà bá wà ń bẹ̀, yes, kóun náà fojú sunkún ọmọ. Bíyàwó ẹ̀gbọ́n involve pàápàá, yes, káyé fojú sunkún yẹ àtàwọn tó mọ̀ ń pa ẹ̀. Why will you tell us they don't have case? Fortunately, angle tó yẹ ká ti gbọ́ wípé there is a lot of cases fún wọn láti answer, Ọlọ́run ti bá wa gbé jáde. They have a lot of cases to answer. Surely they must pay for the coins. They must pay for that coins because àwọn fúnra ara wọn ni wọ́n fọwọ́ ara wọn ṣẹ̀ṣẹ̀. Ó dẹ̀ di dandan kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ó ní mo yẹ sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá mọ governor Ọ̀ṣun State rí lẹ́yìn olóṣèlú, ẹ bá wa pé governor, ẹ bá sọ fún wọn kí wọ́n gba Barrister Falana láyè kí wọ́n participate nínú case, because Yorùbá ní èpè la fi ń wo èpè, èpè la fi ń wo èpè. Ohun tó jọ ohun tàṣí la fi ń wéhun èpè ẹ̀pàjọ pósí ẹ̀ lírí. Àwọn tí wọ́n wá competent síra wọn náà ní kájọ lò. SAN ní kó fèsì SAN, káwá wò bóyá Adédoyin á tún ṣerú àkàn tó ń ṣe ìmọ̀, káwò bóyá tó sì lẹ́nu láti máa ṣe gbogbo òṣì tí wọ́n jọ ń ṣe yẹn. Ọdún ó rọ̀ lára wọn lénìí, ó rọ̀ lára wọn. Ìròyìn tí mo gbọ́ kóòtù lénìí, mo mọ̀ kó rọ̀ lára wọn. Èyí tí ìyá yẹn ṣe, ó bà wọ́n lójijì. Tí wọ́n bá sọ fún wọn pé màmá máa cancel no case file yín o, wọ́n á ní kí tó bá babaláwo ló sọ, wọ́n á ní kókó fẹ́ẹ̀ dànù. Tó bá jẹ́ pásítọ̀ ni, wọ́n á nírọ́ ló ń pa, Ọlọ́run kọ́ ló pè. Tó bá jẹ́ àfáà ni, wọ́n á nírọ́ ló ń pa, kò mọ̀ kankan. Àmọ́ lónìí, wọ́n ti fojú ara wọn rí, wọ́n fi ti ara wọn gbọ́. Ọ̀dọ́ tá a bá wo kúlẹ̀kúlẹ̀, àwọn náà mọ̀ pa wọn ò lè jẹ. Iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe. Ní tí wọ́n gbowó ẹ̀ lọ́wọ́ Adédoyin ó ní wọ́n lò. Tí wọ́n bá gbowó bẹ́ẹ̀, dandan ni kán ṣiṣẹ́ owó wọn. Wọ́n á sì máa fa Adédoyin lọ́kàn balẹ̀ pé bàbá fọkàn balẹ̀, ṣé wọn ò gbà ẹ́ láyè láti gba bail? Àtúnbábòmí yọ ibòmí tó fẹ́ Báyọ̀ náà Báyọ̀. Mo mọ̀ pé látẹ̀nì wọ́n á tún strategize míì kó tó tó almost a month sígbà tá a wà yìí, because 26 sì pẹ́, ó sì pẹ́ sígbà tá a wà yìí, almost a month. Ṣùgbọ́n wá sọ fún wọn pé wọ́n ń ṣe lásán ni o, wọ́n máa kábàámọ̀ bọ̀bẹ̀ ni agbára Ọlọ́run. Wọ́n máa kábàámọ̀ bọ̀bẹ̀, kò sí tó fẹ́ fi kún. Finally, ẹ̀já dókè lọ, ń padà bọ̀.
News to her. This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ẹ káàbọ̀ padà. Ní agbára Ọlọ́run, títí aago 12 ìní, ẹ̀yin tí ẹ bá wo fídíò yìí kó tó ta aago 12, aago 12 ọ̀sán yìí, ẹ tó ní Divine Travels ó máa bá a sọ̀rọ̀ live and direct. Live program la máa fi ṣe. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá a sọ̀rọ̀, tó fẹ́ bi léèrè béèrè, ẹ free láti pè wá nígbà náà. Now, ẹ káàbọ̀ padà. Mo sọ ọ̀rọ̀ kan lánàá, àwọn èèyàn sì pè mí gan lórí ọ̀rọ̀ ọba Atẹ́wọ́gboyè tí mo sọ lórí kí ló mo gbàgbé orúkọ ìlú yìí ní Oǹdó, ní Èkìtì, ìlú Ẹfọ̀n Alààyè.
Ìlú Ẹfọ̀n Alàyè. Ọba yìí, ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn ò gbọ́tàn yẹn rí. Ẹ bi àwọn tó jẹ́ àgbàlagbà léèrè. Ẹ bi àwọn tó jẹ́ àgbàlagbà léèrè. Ẹnìkan ló pè mí ló jẹ́rìí sí wípé confirm ni, wípé lóòótọ́ ló ṣẹlẹ̀. Ẹ bi àwọn tó jẹ́ àgbàlagbà tó ti wọ bíi 80, ẹ bi wọ́n léèrè pé ṣé lóòótọ́ ó ní ọ̀rọ̀ ọba Ẹfọ̀n Alàyè yẹn ṣẹlẹ̀. Ọba Samuel Adéníran Àsúsùmásà Àtẹwọ́gboyè kejì, orúkọ ọba yẹn nìyẹn. Ọba Samuel Adéníran Àsúsùmásà Àtẹwọ́gboyè kejì ní ìlú Ẹfọ̀n Alàyè. Mo gbá research débẹ̀ ni o, èmi ti ń gbọ́ láti ilẹ̀ tẹ́lẹ̀, mo wá lọ gbá kúlẹ̀kúlẹ̀ research yẹn ká lọ bá yẹn. Ìtú tó pa olẹ́gbọ́ yẹn, òun dẹ̀ ni the first ọba tó fi hang so far tí mo gbọ́. Ọba kan wà tí wọ́n lé kúrò lórí oyè, Aláàfin Ọ̀yọ́ kan wà tí wọ́n tó lọ sí exile, ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ nìyẹn. Ó dẹ̀ tún padà wá jẹ ọba, ọ̀tọ̀ ní Aláàfin yẹn. But eléyìí, Ẹfọ̀n Alàyè ló ti ṣẹlẹ̀, and I'm stand to be corrected. Àwọn èèyàn tákù mi pé kì í ṣe bẹ́ẹ̀ o, wọ́n láwọn ò gbọ́ rí ni. Kódà ọmọ Ẹfọ̀n Alàyè méjì ló pè mí pé ọmọ Ẹfọ̀n Alàyè lòun, Amẹ́ríkà lòun sì wà, òun ò gbọ́ rí. Mo dẹ̀ ti rán wọn padà sílé, go back home and ask. Tó bá yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bó dẹ̀ ṣẹlẹ̀ ni mo ṣe sọ yẹn. Àwọn kan wà láyé tí wọ́n rò pé they are untouchable. Àwọn kan wà láyé tí wọ́n rò pé ayé ò gbọdọ̀ fọwọ́ kún àwọn. Àwọn kan wà láyé tí wọ́n rò pé ní táwọn bá ṣe làṣegbé. Ọlọ́run ò ṣetán láti mú yín ni o. Mo fọlọ́run búra. Gbogbo ẹni tó bá sọ pé òun ṣàṣegbé, òun lè pààyàn kóun pagbé, òun lè bàtà yéèyàn jẹ́ kóun ṣe gbé, ẹ sọ fún pé Ọlọ́run ò ṣetán láti mú ni. Wípé nìkan wà láyé tọ́lọ́run ò lè mú kó sí. Ẹ gbọ́, kò sí onítọ̀hún láyé kan ṣo tá a wà yìí, kò sí onítọ̀hún tọ́lọ́run ọba ò lè mú. Kò sí onítọ̀hún o tọ́lọ́run ọba ò lè mú. So nítorí ìdí èyí pé èèyàn kan wà tọ́lọ́run ò lè mú, irọ́ ni. Ẹ jẹ́ ká lo ayé jẹ́jẹ́, ẹ jẹ́ oníkálukú ni kó lọ wò ó. Níbo lèmi náà ti ń ba tèèyàn jẹ́? Ẹlòmíín wà nípò ọ̀gá ni, ó sì bá tọmọṣẹ́ ẹ̀ jẹ́. Ẹlòmíín ẹjọ́ jẹ́gbẹ́ ni, òun wọ́nà láti bá tiẹ̀ jẹ́ kó bá má ṣáájú ẹ̀ gba promotion. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ṣáyé tá a wà yìí, ayé tó kan tó korò, tó korò ju jogbo lọ, ayé tó sì dùn tó dùn joyin lọ. Ó depend lórí béèyàn bá ṣe fẹ́ lò ó. Tẹ bá máyé very simple, èèyàn á bá very simple. Kò dìgbà tẹ bá méje èèyàn, kò dìgbà tẹ bá jẹrun èèyàn kẹ́ ẹ̀ tó jẹ́ èèyàn. Àìmọye àwọn tó jẹ́ pé lánàá ayé tiẹ̀ ti write wọn off, wọn ò tiẹ̀ jọ èèyàn lójú àwọn èèyàn. Bẹ́ẹ̀ lẹ́nìí ayé ti ń pè wọ́n dá sọ́rọ̀. Bẹ́ẹ̀ wọn ò jẹ èèyàn o, wọn ò fẹ̀jẹ̀ èèyàn ṣòtútù o, wọ́n dúró de àsìkò Ọlọ́run ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń dú ẹ̀dá èèyàn ẹgbẹ́ kó mọ̀ pé jọ́kànjọ́kàn bí wọn bá padà dú òun tàbọ́ mọ́ òun, òun sì máa jìyà ohun tóun ṣe yẹn. Ìyà táyé là ń wò yìí o. Lèmi ṣe ń sọ pé tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló ṣetán láti mú Adédoyin, kò lè bọ̀nú ẹ̀. Kò sírú ọ̀nà táwọn lọ́ọ̀yà ẹ̀ lè gbà, wọ́n á máa fẹ́ẹ̀lì bọ̀ ni. Torí pé Ọlọ́run ẹlẹ́dàá ti ṣetán láti mú. Àmọ́ ẹni tọ́lọ́run ò tí ì ṣetán àti mú, ayé á máa mú báyìí ni, á kàn máa nawọ́ bọ́ dànù ni. Àmọ́ ẹni tọ́lọ́run bá ti ṣetán láti mú, ọrùn ọwọ́ báyìí láyé máa dì mú. Ẹ̀tọ́ bá sì dì mú lọ́rùn ọwọ́, báwo ló fẹ́ jábọ́? Kì í ṣe pé lọ́wọ́ àrẹ́sì Adédoyin nìkan, ó kó akọ́fù sí lọ́wọ́ pàápàá ni. Fún láti wá jàbọ̀, ẹ̀jẹ̀ àjọ máa bá bọ̀ kájọ máa wò. No case ni wọ́n gbé dìde ni wọ́n tún fèlì. Ṣé gbàgbé ibi tán ti kọ́ bẹ̀rẹ̀? Wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí pé wọ́n fi jíìpù gbé wá sí kóòtù l'Àbújá, wọ́n ń ṣe bí ọba. Ó tún wá lórí láyà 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 títí, ó tún halẹ̀ mọ́ Gbadé pé ó máa kú dànù ni. Gbà tí ò tí mọ gíráfìtì ẹ̀ṣẹ̀ wo lòun ṣẹ̀, torí pé irú òṣẹlẹ̀ sí rí.
Kò tí ì mọ kí ni tó ń ṣẹlẹ̀, kí lòun fẹ́ face. He believes money can do everything. Ó believe kò lówó lòun, òun lè ṣe gbogbo nǹkan tó wùn. And that was the reason why tó fi rò pé 120 million á parí case yìí gbàtà tó ń bá bribe ìyàwó Gbadé tàbí tó ń bribe Gbadé. He believes 120 million can finish it, but unfortunately for him, the 120 million, it wasn't even materialized at all. Kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. Then another fortunate thing ni pé Ọlọ́run tún wá mọ̀ọ́mọ̀ ló tún gbé judge tó jẹ́ incorruptible judge. Ẹ jẹ́ n sòdodo fún yín. Ṣé ẹ rí àǹfààní tá à ń jẹ lénìí táwa ìfi lẹ́nu ọ̀rọ̀? Torí pé a ní irú ìyá Adépèlé yẹn ní judge ni o. Tó bá lọ jẹ́ pé àwọn adájọ́ kan tó jẹ́ kí ló kàn wọ́n, wọ́n wá ti gbowó, ó ti tán. Tó bá jẹ́ irú adájọ́ yẹn ni wọ́n á ti kórè ẹjọ́ yẹn bọ́ gbó tipẹ́. Ṣé ẹ̀rí tú táwọn ọlọ́pàá pa ni? Ó dáàbò ní CCTV. Èmi mọ̀, ẹ wo, ẹ jẹ́ àfọkànbalẹ̀. In tó sì wà lẹ̀ sì pọ̀, àṣírí tó sì wà lẹ̀ tó sì máa tún sì pọ̀. Ìdí ni pé ọlọ́pàá ò lè fi gbogbo ẹnu sọ fẹ́mi wípé àwọn ò ní CCTV camera lọ́wọ́. Fortunately, ẹnìkan nínú àwọn tí wọ́n wá jẹ́rìí náà ọlọ́pàá, ṣé ẹ rántí pé yẹn sọ pé òun wọ ọ́fíìsì Abdulrahim Adédoyin, òun rí CCTV camera ń bẹ̀, òun kó àwọn kó lọ, mo náà kó lọ. CCTV camera tán láwọn rí yẹn, ó ń dà, mo náà kó sí. Màmá nídìí láti béèrè lọ́wọ́ wọn, but ẹni máa lè challenge wọn bí àjẹ́ tó ká wọn. That is why tó fi jẹ́ pé àwọn iṣẹ́ tí Fálànà fẹ́ ṣe tí wọ́n bá débẹ̀ nìyẹn. We are still calling for that CCTV camera. It must come out. Torí èmi ò fẹ́ bá wọn sọ pé if it is true, it is true. CCTV camera record wọn. Ọlọ́run tó fẹ́ mú wọn, ó ṣe sùúrù mú wọn gan ni. Wọn ọ̀rọ̀ tí destroy CCTV camera síwájú kí wọ́n tó bẹ̀rẹ̀ execution wọn. Wọ́n bẹ̀rẹ̀, wọ́n parí execution, CCTV camera ká wọ́n lẹ̀ ni wọ́n rántí lẹ́yìn tó parí pé CCTV camera máa wà ńlẹ̀. Wọ́n máa rántí pé CCTV camera máa wà ńlẹ̀ ká tó mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n sọ fún mi sìn wípé wọ́n ti interview lọ́ọ̀yà Timothy. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí interview yẹn tó ń sọ náà ká tó máa bọ̀rọ̀ wa lọ.
Ẹ jọ̀ọ́ máa ń sọ.
Wàhálà wà o.
Ẹ kú dédé àsìkò yìí, adájọ́ láti ọ̀dọ̀ Agbẹjọ́rò Fẹ́mi Fálànà, agbẹjọ́rò Fatima Adésínà la fẹ́ bá sọ̀rọ̀ mà.
Agbẹjọ́rò.
Ẹ jọ̀ọ́ máa, kí ló ṣẹlẹ̀ ní ẹjọ́ lónìí báyìí?
Ní last week, nígbà tí àwọn prosecution parí case wọn tán, tí wọ́n present case wọn fún ilé ẹjọ́, àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́, àwọn defendant, wọ́n sọ wípé ní àwọn fẹ́ enter ní no case submission against the ẹjọ́ tí prosecution rò àti àwọn ẹlẹ́rìí ẹ̀.
Kí ni ìtumọ̀ no case submission?
Ìtumọ̀ no case submission ni wípé ní gbogbo ẹ̀rí tí àwọn ọlọ́pàá, àwọn ìjọba gbé wá sí ilé ẹjọ́ láti ensure wípé ní wọ́n prosecute àwọn defendant, wípé ní ẹ̀rí tí wọ́n kó wá yẹn kò tó sùnwọ̀n, kò kún òṣùwọ̀n tó fi máa determine wípé ní ilé ẹjọ́ àwọn defendant ní ẹ̀tọ́ àti enter defence. Nǹkan tó ń sọ ni wípé ní ẹjọ́ tí wọ́n rò wípé wọn àwọn defendant ò kò lẹ́jọ́ tí prosecution rò, àwọn defendant ò lẹ́jọ́ kankan tán máa rò because wọn make any case against wọn. Ìtumọ̀ no case submission nìyẹn. So ìgbà tán wá ṣe yẹn tán ni wọ́n àjọ wọ́n adopt, kálukú kọ ìwé ẹ̀ ránṣẹ́ sí ilé ẹjọ́, both the prosecution àti àwọn defendant lawyer. Wọ́n dẹ̀ adopt ẹ̀ ní last date, last court sitting day But ìgbà tán adopt ẹ̀ tán, court wá adjourn ruling sí èní. Ruling, ìdájọ́ lórí ọ̀rọ̀ no case submission yẹn ni court adjourn sí èní. So ìgbà tí court adjourn ẹ̀, tí court wá deliver ruling ẹ̀ ní àárọ̀ yìí, nǹkan tí court dẹ̀ sọ ni wípé ní pẹ̀lú gbogbo ohun tí àwọn gbọ́, ẹjọ́ tí olùjẹ́jọ́ ó rò nípa pé òun ò lẹ́jọ́ jẹ́, àwọn dẹ̀ review gbogbo ẹjọ́ tí àwọn ọlọ́pàá rò nípa case yẹn, àwọn rí wípé ní from the summary pẹ̀lú gbogbo case, ẹ̀rí tó wà ní ilé ẹjọ́, àwọn ò sọ wípé ní wọ́n jẹ̀bi ẹjọ́ yẹn bọ̀, àwọn sọ wípé ní kán wá, káwọn náà wá sọ títí tiwọn, pé àwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu títí wọn. Adájọ́ dárúkọ òfin tó sọ pé ní audi alteram partem, wípé ní wọ́n gbọ́dọ̀ gbọ́ títí wọn náà. So èyí tí adájọ́ wá sọ lónìí pé ní kí àwọn náà wá ro ẹjọ́ títí wọn. Àwọn dẹ̀ wọ́n dẹ̀ sọ wípé ní àwọn ò sọ wípé ní wọ́n jẹ̀bi o, àwọn ò dẹ̀ sọ wípé ní wọ́n jàre bọ̀, káwọn náà wá ro ẹjọ́ títí wọn.
Máa lọ ẹ̀sìn lánàá ni agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà kọ ìwé sí ìjọ.
Tó bọ́rọ̀ ṣe jẹ́ ò ní ẹgbọ́ tí ìkànnú àwọn agbẹjọ́rò òun náà látún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn yẹn. Ibi tí wọ́n ń bá ẹjọ́ yìí lọ, èmi rí kinní kan wípé ẹ̀rù ń ba àwọn agbẹjọ́rò Adédoyin. Ọdún ẹ̀rù ò bà wọ́n o, torí pé kò sí tó kan àwọn, iṣẹ́ owó wọn làwọn ń ṣe jẹ́jẹ́. Wọ́n dẹ̀ ready láti gba èyí tó tó oríṣi tó tó owó lọ́wọ́ Adédoyin dáadáa. Èèyàn náà bá rẹ́sẹ̀ wèrè á bù, náà bá rẹ́sẹ̀ wèrè á bù. Ohun tó ń ṣẹlẹ̀ gan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Èèyàn bá rẹ́sẹ̀ wèrè á bù. Àwọn náà rówó ọ̀fẹ́, wọ́n ń ṣiṣẹ́ owó ọ̀fẹ́, wọ́n dẹ̀ gbowó ọ̀fẹ́. Òní tó ń ṣe gbogbo game tó ń gbá yìí, ó yé Ọlọ́run bẹ́ẹ̀tì. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tó lọ mọ̀ọ́mọ̀ gbè tí ọ̀rọ̀ yìí, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé owó ayé yìí ò jọ́ lójú, kì í ṣe ara rú wọn. Tó bá jára rú wọn ni èyí táwọn ìkọlá máa wí o. Tí ìyá yẹn bá rí owó tó tówó, tó bá jára rú wọn ni, a kàn sọ fún wọn ni pé ẹ má worry, ẹ má worry yẹn, ibi ni wọ́n máa rojọ́ lọ, ibi lòun máa máa gbẹ́jọ́ gbà. Á sì ti dá wọn. In fact, wọ́n á ti fún Adédoyin ní bail tipẹ́tipẹ́. Tí Adédoyin bá dẹ̀ lè gba bail, Adédoyin bá gba bail, tó bá kúrò ẹ́, ìta wí kọ́ la máa wí o, wàláhì, ìta wí kọ́ la máa wí. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọn á mọ̀ bọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn sí, torí pé àwọn mẹ́fà tó kù náà ti kúrò nìyẹn. Tádédoyin bá kúrò ni wọn ò ṣe ní fi wọ́n sílẹ̀, ló ṣe jẹ́ pé wọn ò ní fi Adédoyin sílẹ̀ lágbára Ọlọ́run. Ẹjọ́ tí wọ́n ní kò ní jẹ́ kò, he has no case. A lot of cases are in his neck. Ó gbé wọ̀ bí ṣéènì ni, and a lot of questions are begging for answers. Tírú èmi lame person tí n bá lè máa bí, tí mo bá lè ronú irú àwọn ìbéèrè báyìí, torí circumstances tó rọ̀ mọ́rọ̀ yẹn pọ̀ gan. Mò ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá lọ lẹ́ẹ̀kan. Tí wọ́n bá refuse láti mú CCTV camera wá, àwa mọ̀ pé wà lọ́wọ́ wọn. Àkàlàṣe wọ́n lè destroy ẹ o. But my question is that tí wọn ò bá ní CCTV camera lọ́wọ́, tí àṣírí kan ò tú látara CCTV camera, kí ló dé tí Moshood sá lọ? Moshood ò kì í ṣe staff hotel. The guy is not an hotelier. Kò dẹ̀ kì í ṣe staff, kì í ṣe attendant, kì í ṣe receptionist. University, Oòduà University ló wà. Kí ló wá wá dòtẹ́l? Case ṣẹlẹ̀ lótẹ́l, ẹ tó wà university sá lọ, on what ground? Wọ́n ṣe gbani létí tó orúnkún wá ń ṣẹ̀jẹ̀. Kí ni bí àrìn orúnkún àtòrun àti etí kò papọ̀ o? Kí ló dé tí nǹkan ṣẹlẹ̀ lótẹ́l tó jẹ́ pé university staff ló sá lọ? Definitely there is a synergy, there is a correlation between the death of Timothy and Abdulrasheed Moshood Abdulkadri. Nǹkan kan wà níbẹ̀. Definitely revelation tí CCTV camera mú wá Moshood wà involve nínú result CCTV camera tá a gbọ́. A gbọ́ pé Timothy, a gbọ́ pé Abdulrahman, Abdulrahim àti Moshood, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n síwájú, ni wọ́n lọ bẹ̀, ni wọ́n sì gbókù Timothy jáde. Where is that CCTV camera? Then call log Adédoyin ní ọjọ́ tí Timothy kú títí lọ díjọ́ kejì, kí wọ́n wá wá jáde fún wa. Tí a ò bá rí wípé wọ́n pe Adédoyin wà involve, tó bá lóun kọ́ lòun wọlé pa, yes, but were you not aware? Then kí lo instruction wo lo fún wọn? Kí ni tó ṣe sí kábọ̀? Torí dáadáa ló mọ̀ nípa ẹ̀, gbogbo ẹ̀ ni mo fi sọ. Nígbà tí wọ́n ń gbé Adédoyin bọ̀ láti court, mi ò fi hàn yín lẹ́ẹ̀kan. Ó dà, bóyá fídíò tá a bá ṣe ní alẹ́, ẹ máa wò live and direct, torí pé mo fẹ́ kí Ràbílà náà sọ̀rọ̀ dáadáa sórí ọ̀rọ̀ yìí, fẹ́ kóun náà sọ̀rọ̀ sí i. Ní tó dé mi lójú ni pé ìdùnnú tá à ń dùn lẹ́nìí bá ṣe máa dùn lọ, ìdùnnú lọ náà nìyẹn títí tí wọ́n máa fi dájọ́ ní tá a fẹ́ fún Adédoyin àtàwọn ẹ̀mẹ̀wà ẹ̀ náà lórí àwọn ọmọ Timothy tí wọn ò wá kiri, tí àwọn ọmọ Adédoyin tí wọn ò wá kiri, torí wọn ò wá wọn. Kí ni ká ti pé eléyìí nísìn? Kí lọ́lọ́pàá ń ṣe sí? Orúkọ wọn wà nínú court case, wọ́n list wọn, they are part of the 10 people tí wọ́n kọ jáde. Àwọn méje la rí, àrà àwọn mẹ́ta at large, at large náà kọ sórúkọ. Where are they? Níbo ni Abdulrahim wà? Níbo ni Moshood wà? Níbo ni Esther Asigo wà? Iṣẹ́ wo làwọn ọlọ́pàá ti ṣe lé wọn lórí láti wá wọn síta? Lẹ́yìn ìjọ tí mo pariwo tí wọ́n sáré lọ fún orúkọ Moshood nìkan sínú Vanguard, orúkọ Abdulrahim sínú Vanguard newspaper, èmi ò tún rí nǹkan kan tọ́lọ́pàá tó ṣe mọ́ lórí pọ́fẹ́ arrest wọn. And I'm telling you categorically páwọn guys mẹ́tẹ̀ẹ̀ta, they are in this Nigeria. Àti Abdulrahim àti Moshood àti kí lórúkọ ẹ̀, Esther Asigo, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà Nàìjíríà, wọn sá lọ anywhere. But torí pé àwọn tó yẹ kí wọ́n wá wọn, wọn ní interest nínú wíwá wọn kiri. Àwọn guys, in fact, kó má tiẹ̀ yà wá lẹ́nu gbà mí gan bá a bá ṣọ́ra. Àfẹsíkí mi lè sọ Abdulrahim, ó mọ̀ pé gba ayé rojú òun dáadáa, but àfẹsíkí Moshood gan má máa wá court. Àfẹsíkí ó máa, because ó ti wọ pé ta ló fẹ́ mú òun, ta ló fẹ́ wá òun. People were telling us categorically, mo dẹ̀ wá sọ ń bí wípé àwọn rí tó gun ọ̀kadà ní Ilé Ifẹ̀. Kí náà ṣe sí látijọ́ ẹ̀? Níbo ni publication yẹn wà pé wọ́n wà? Wọ́n sọ pa Moshood nífà àti ẹ̀rí fọ́tò Àsìgọ̀, Esther Àsìgọ̀, àẹ̀fà rí fọ́tò ẹ̀rí. Ṣé bẹ́ẹ̀ ni ò ya fọ́tò rí ni? Ṣọlọ́pàá ready láti wá wọn ní òfin fọ́tò àmẹ́tẹ̀ẹ̀ta síta? Iṣẹ́ wo lọ́lọ́pàá ń ṣe nínú case yìí? Kí ni iṣẹ́ wọn? Àwọn méjì tí wọ́n wá jẹ́rìí, èmi sì ń sọ o, to me, wọ́n fi clue lẹ̀ fún Adédoyin láti free àwọn tí wọ́n wá láwọn wá jẹ́rìí nínú ọlọ́pàá. Wọ́n fi clue lẹ̀ fún Adédoyin láti free. Bọ̀ṣẹ́ rí kinní kan ni mo mọ̀, ẹ̀ńtọ́ lọ́wọ́n ọba ò bá free, irú onítọ̀hún ò lè gba freedom. Ẹ̀ńtọ́ tọ́lọ́hún kọjá pé mo fẹ́ tiẹ̀ mọ́lé kí n tilẹ̀kùn, Ọlọ́run á ṣílẹ̀kùnlẹ̀, wọ jáde, jáde tó bá lè jáde. Bọ́ bí tọ́lọ́hún ṣe rí nìyẹn. Tọ́lọ́hún bá ṣetán láti mú ẹnìkan, tó ready láti mú ẹnìkan, kí tọ̀hún náà kó jàbọ̀ náà kárí. Onígbò pèsè tí wọ́n ń gbé lórí Timothy, lórí Adédoyin, kí Adétọ̀ ti jàbọ̀ látijọ́ yìí, SAN mẹ́ta, ó gbìyànjú o. Kí náà wá mú bọ̀ o? Òdo ọjọ́ kejì ọjà òun náà lárí tí wọ́n mú bọ̀ yìí lẹ́ni again. Ìyá tó ní bẹ́ẹ̀ kọ́, òun tóun o, òun ò release Adédoyin, òun ò release àwọn tó kù. Ìyá ni wọ́n sì lẹ́jọ́ jẹ́. Ẹ jẹ́ káwọn náà wá defend ara wọn. Akúbọ̀ lẹ́nu lọ́ọ̀yà yẹn, ó yẹ yìí náà wá defend ara yín lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn yín. Nọ́tọ̀ tí tán bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ lè convince court of law Beyond reasonable doubt wípé lóòótọ́ lóòótọ́ làwọn ò mọ̀ ń pa ẹ̀, kò síbi tí wọ́n ń lọ, wọn lè tú wọn lẹ̀ o. Bókànràn yẹn pàápàá, gbogbo àwọn sweet mouth tí wọ́n fi kàn wọ́n, àwọn ẹ̀sùn kéékèèké tó wọ́n máa yí sí murder, gbogbo wọn lọ́jọ́ commit murder. In fact, conspiracy wà nù case yẹn. Àwọn kan conspire pẹ̀lú wọn. Conspirator lẹni tó jẹ́ pé ó kàn gbọ́ sétí báyìí lẹ́ni lágbára Ọlọ́run máa pa Timothy o, tó kàn gbọ́ sétí tí ò dẹ̀ sọ fún the next security officer. Ṣé rántí àwọn ọmọ mẹ́rin tí wọ́n mú pé wọ́n pa obìnrin tó lọ pa girlfriend wọn? Ẹ gbọ́ pé wọ́n fi kàn sílẹ̀ nù wọn. Ìdí tó fi fọmọ yẹn sílẹ̀ ni pé one, ọmọ yẹn ò ní full knowledge, kò ní prior knowledge of that crime, kò mọ nǹkan kan pa ẹ̀. Òun lọ toilet, àwọn ọ̀rẹ́ ẹ̀dẹ̀ làwọn ọmọ tó mú wọ́n mú wọn bọ̀ lórí wọn lóògbé lágbájá kí ló mọ èkó òun náà mọ́lẹ̀ mọ́ ni. Bọ́tẹ́nìkan wà nù wọn kò mọ wọn ọjọ́ pa ọmọbìnrin tí wọ́n pa ẹ̀wọ̀n ọjọ́ pa àwọn méjì péré ló pa bẹ́ẹ̀ tí wọ́n lè fi ẹnì kẹta yẹn sílẹ̀ torí pé conspirator ni. Ìdí tó fi jẹ́ conspirator ni pé wọ́n sọ fún ọmọ yẹn wípé àwọn ń bọ̀ wá sun orí èèyàn lé ní ọ̀dọ̀ yín lénìí. Wọ́n ti sọ fọ́mọ yẹn látọ̀sán wípé àwọn gbórí èèyàn bọ̀. In fact, wọn ò tí ì parọ́ fíá bí sọ̀fíà dẹ̀ ni wọ́n ì tí ì pa tí wọ́n ti sọ fún ọmọkùnrin yẹn pé àwọn ń bọ̀ lọ́dọ̀ bàbá ẹ̀, àwọn ń bọ̀ nílé yìí tẹ́ ti ń sun nǹkan ní ọ́fíìsì yìí, àwọn ń bọ̀ wá sun orí èèyàn bẹ́ẹ̀. Ọmọ kékeré yẹn yarí pé láéláé ẹ lè wá ṣerú nǹkan yẹn lọ́dọ̀ bàbá òun, lọ́dọ̀ òun o. N tó yẹ kọ́mọ yẹn ṣe o ní kó lọ sí the next police station, kó lọ report. Àìlọ síbẹ̀ lọ report ẹ̀ ni wọ́n fi mú mọ́ náà fi release òun. Lóòótọ́ àwọn boys méjèèjì yẹn sọ pé kò mọ̀ ń pa ẹ̀, but nínú òfin ó mọ̀ ń pa ẹ̀. Is a conspirator, and conspiracy to murder is as good as murder. Wọ́n jọ ṣe ni, wọ́n jọ parọ́ fíà ní bí sọfíà dẹ̀ lọ́mọ yẹn jọ pa ni, torí pé ká lóun ti sọ fún the next security officers, káwọn yẹn ti take action ni, wọ́n lè má rọ̀ ọmọ yẹn pa. Téèyàn bá ń lọ plan coup, wọ́n fẹ́ carry coup jáde lọ́sàn-án yìí, wọ́n wá sọ fún ẹnìkan pé lágbájá a máa dìtẹ̀ gbàjọba lọ́sàn-án yìí lágbára Ọlọ́run. Ó dẹ̀ gbọ́, ó gbé sára, kò sọ fún the next security officer tó lè stop nǹkan yẹn. Wọ́n jọ ṣe coup yẹn ni o. Tán bá pa wọ́n, wá jọ pa wọ́n mọ́ ni o. Coup àwọn Dínkà, ṣe rántí pé wọ́n pa pressman kan mọ́ ẹni tó gbà wọ́n láyè kí wọ́n lo radio station láti announce? Ó ti ní prior knowledge pé wọ́n máa dìtẹ̀ gbàjọba ńjọ́ yẹn, wọ́n máa pa Múrítàlá. Ó dẹ̀ ti bá wọn tó radio station kan ti máa announce sílẹ̀. Wọ́n jọ ṣe ní conspirator ni, wọ́n jọ pa mọ́ wọn ni. So bó ṣe rí gan nìyẹn. Adédoyin has prior knowledge, ká ní kò bá wọn lọ, but he has prior knowledge that the man was going to be killed, and they carried out the job. They are all conspirators. Gbogbo àwọn tó ń jọ ṣiṣẹ́, ẹni tó bá wọn sùn bẹ́ẹ̀dì, conspirator ni. Ẹni tó bá wọn di Timothy lẹ́sẹ̀ mú nígbà tó ń já papà, conspirator ni. Ẹni tó fọ́n nǹkan mọ́ lórí, ẹni tó lọ lọ́rùn pa, conspirator. Gbogbo wọn pátápátá ni wọ́n jọ commit murder. Gbogbo wọn, all of them has case to answer. Tó ní kálukú wá proof rẹ̀ bí ó ṣe participate. Ẹ rí i pé at the end of the day, ńgbà tí defence bá ṣe tó bá bẹ̀rẹ̀, tó jẹ́ pé prosecuting lawyer òun náà bẹ̀rẹ̀ sí ní ó bẹ̀rẹ̀ interrogate àwọn ẹni yẹn, ẹ̀ríran wo ẹ̀rí tó máa padà ṣẹlẹ̀. Ẹ̀rí pé àwọn àṣírí kan tí ò tiẹ̀ tí tú sáwà lọ́wọ́ máa padà máa tú. Ìyẹn làwọn ń sá fún sìn ni wọ́n fi mọ́jọ́ tó gùn tíyà ní kò jọ. By 26 kí defence counsel bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, ẹ̀ wá ríran wò jọ yẹn. Ẹ̀rí pé àwọn àṣírí tá a mọ̀ gan máa padà tú. In fact, àwọn ọmọ tẹ́rí tí wọ́n kó lọ kó bọ̀ yẹn, àti rí nínú wọn gan tó lè ready láti jẹ́wọ́. Àti rí nínú wọn tó ready láti jẹ́wọ́. Ẹ̀yẹ́ máa wo kí ló máa ṣẹlẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa lágbára Ọlọ́run ọba. Tó bá máa fi di alẹ́, á ní full details tí a máa fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ kú ojú lọ́nà, ẹ sáàkó etíléko lágbára Ọlọ́run ọba. Mọ̀ pé gbà yẹn àbílàlà wa á ti bá wa ṣe full package of it. Gbogbo report tó yẹ ká gbọ́, á ti gbọ́ lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wa wò mo iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ihun tó ṣẹlẹ̀ ní kóòtù lé ní ibi tá a rí mọ́, ibi tá a rí dé, òun la sì sọ fún wa dé yìí. Tó bá máa fi dalẹ̀, ẹ gbọ́ full package lágbára Ọlọ́run. Láyọ̀.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.